Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ò dùn bí, ṣàlàáfíà la bá gbogbo lé. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní júníyàn, ẹnì kan ló mọ̀. Ẹ lọ́wọ́ yìí.
Lórí ikú Àwùjalẹ̀ Ọba Síkírù Adétọ̀nà.
The paramount ruler ti ìlú Ìjẹ̀bú, ó wá kú pé òkè o, kí wọ́n Gẹ́gẹ́ bí àwọn oníṣẹ̀ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe é.
sin ọba.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó ti bẹ́yìn yọ o. Nítorí wípé pẹ̀lú ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, a dramatic scene unfold at the burial of the Awujale and paramount ruler of Ijebu land, Ọba Sikiru Adetona, on Monday evening as traditionalists who had arrived in their regalia to perform rites on the body were turned away by security operatives. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn oníṣẹ̀ṣe, ó ní àwọn nǹkan ìṣẹ̀ṣe tó yẹ kí wọ́n ṣe lára ọba yìí kí wọ́n tó gbé e sin. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò wọ́n ní pé láyé àwọn oníṣẹ̀ṣe ẹ̀ ní ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe iṣẹ́ ẹ pé àwọn ò gbà kí wọ́n ṣe é. Eléyìí tí wá di yánpọnyánrin báyìí lórí ìròyìn tí ó dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ọ́, ẹ máa tẹ́tí. Now, drama unfold at Awujale's burial as a traditionalist barred by security operatives. A dramatic scene unfolded at the burial of the Awujale and the paramount ruler of Ijebu land, Oba Sikiru Adetona, on Monday evening as traditionalists who had arrived in their regalia to perform rites on the body were turned away by security operatives. Chanting incantations and then drumming, the traditionalists attempted to enter the private residence of the late Awujale to access the burial arena. Per Second News reports, however, they were prevented from gaining entry by security personnel, including officers of the Nigerian Army. Now, according to the news, Per Second News recalled that Oba Adetona, who joined his ancestors on Sunday, July 13, at the age of 91, after a remarkable 65 years reign, making him the longest ruling traditional ruler since his ascent in 1960, had been a vocal proponent for the discontinuation of traditional rites being solely applied in the burial of traditional rulers. Now, he argued that royal fathers should be buried according to their religious beliefs. This stance by the Awujale aligned with the enforcement of the controversial Obas and the Chiefs Law of Ogun State 2021, which grants traditional rulers the choice to be buried according to their religious convictions. Now, the bill sponsored by Assemblyman Akeem Balogun, chairman of the House Committee on the Local Government and Chieftaincy Affairs representing Ogun Waterside constituency, passed its second reading in March 2020. While the bill faced strong opposition and then setbacks from traditionalist bodies like the Osugbo, who argued it could undermine Yoruba cultural practices, it was welcomed by Christian and the Muslim communities. Now, the Obas, Chiefs, Council of Obas and then Traditional Council Law of Ogun State 2021. In January 2022, Ogun State Governor Prince Dapo Abiodun officially signed the Obas Chiefs Council of Obas and then Traditional Council Law of Ogun State 2021 during a ceremony at the Awujale's Palace in Ijebu-Ode. Meanwhile, a key provision of this law preserves and protects the fundamental right of traditional rulers to be installed and buried according to their religious beliefs or convictions. Well, this means that a Christian or a Muslim traditional ruler in Ogun State can now legally opt for a religious burial in line with their faith, in addition to any required traditional rites. Well, however, this legal provision has faced criticism. Justice P.O. Akinshide of the Customary Court of Appeal, in a public lecture, argued that traditional rulers in Ogun State must submit to the customs and the burial rites of the traditional institutions they voluntarily joined. Now, the justice contended that by voluntarily joining these institutions, they forfeit the right to opt out of those same customs even in death. Meanwhile, traditional rulers in Ogun State must submit to the customs and the burial rites of the traditional institutions they voluntarily joined, and then having voluntarily joined the traditional institutions, they forfeit the right to opt out of those same customs, even in death. Akinshide emphasized on this. But in a swift reaction, the Ogun State government said, it is committed to upholding strict observance of the rule of law and promoting lawful cultural practices in burial rites for traditional rulers in the state. Now, the government in a statement added that Akinshide's submission was his personal opinion and then has nothing to do with any judicial pronouncement, stating that it is important to reiterate that the comments made by the judge were made during a public lecture, do not amount to a judicial pronouncement made in a judgment in any matter, as erroneously reported by some media forums and perhaps mischievously misrepresented by some members of the public. Now, furthermore, while the statement reflects the personal opinion of the learned judge, it is important to restate the extant position of the law for the avoidance of a public misunderstanding, the statement added. Especially, Section 55 of the Obas and then Chief Law of Ogun State 2021 provided a framework for the preservation and the regulation of traditional burial rites for traditional rulers, while subsection 2 of the section acknowledges the right of a traditional ruler to be buried in accordance with customary practices. Subsections 3 to 5 established procedural safeguards for the application of such customs, it stated. Now, traditional rulers are indeed custodians of and are expected to abide by the customs of the traditional institution to which they belong. This is, however, not without limitation, as such customs and traditions must conform to and operate within The bounds of the law. The government pointed out that in as much as traditional rulers are expected to abide by the customary norms and the traditions to which they belong, there are limitations to such conformity according to the law of the state. It added, a traditional ruler shall be entitled to be buried in accordance with the customs and the traditions of the land, save, however, that his body shall not subjected to any mutilations or cannibalization. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí. Lórí bó ṣe ń lọ, àwọn ìjọba wọ́n ní pé tòótọ́ ni o, ẹ lè ṣe bó ṣe wù yín, ẹ lè ṣe bó ṣe wù yín lórí tradition tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa ń ṣe tí ọba bá kú. Àwọn kan wọ́n máa ń gé lára body wọn, wọ́n máa mix ẹ̀ no normal traditional stuff. Now àwọn ìjọba ti ní pé àwa bá yín sign ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n lọ́wọ́ yìí ẹ gbọ́dọ̀ gé nǹkan kan lára ẹ o, pé ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan tí ìjọba náà fẹ́. Òun ni ọ̀rọ̀ tí ó ń lọ ńlẹ̀ lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ, wàhálà ti bẹ́ sílẹ̀. Yes, drama unfold at Awujale's burial as traditionalists barred by security operatives. Wọ́n ti ní kí gbogbo àwọn oníṣẹ̀ṣe kí wọ́n má jẹ́ kí wọ́n wọlé, nítorí wípé gbogbo àwọn ìṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ṣe lára ọba tó kù yìí, pé ìjọba kò lọ́wọ́ sí mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ìròyìn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, a ní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.